Máa polongo rẹ̀ fáyé o, máa polongo rẹ̀. Máa polongo rẹ̀ fáyé o. Máa kéde ìgbàlà fọ́nìyàn. Máa polongo rẹ̀ fọ́kùnrin. Máa polongo rẹ̀ fóbìnrin. Polongo. Olúwa ò ṣe o.
Olúwa ṣe fún mi o bàbá.
Olúwa ò ṣe o.
Olúwa ṣe fún mi o bàbá.
Alágbára ńlá ò ṣe. Yóò.
Ó dá mi sí tilétilé. Ó dá mi sí tọmọtọmọ. Ó dá mi sí tẹbí tará.
Yóò.
Olúwa ṣe fún mi o bàbá.
Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa ó ṣe é fún wa. Èyí tó ṣe òun náà là ń dúpẹ́ lé lórí. A dúpẹ́ oore àná, a dúpẹ́ tìjẹta, a dúpẹ́ tó rí ọ̀sẹ̀ tí ó kọjá, a dúpẹ́ tóṣù tó kọjá, a dúpẹ́ tí ọdún tó kọjá, a tún wá dúpẹ́ lọ́wọ́lọ́wọ́, a dúpẹ́ tọ̀la sílẹ̀, a dúpẹ́ tọ̀sẹ̀ tó ń bọ̀, a dúpẹ́ tóṣù tó ń bọ̀ sílẹ̀. Ta la bá fọpẹ́ fún bí kò ṣe kìí ṣe ìwọ Olúwa? Torí la ṣe sọ pé a polongo rẹ̀ káyé, a ó polongo rẹ̀, a polongo rẹ̀ fọ́kùnrin, a polongo rẹ̀ fóbìnrin, gbogbo ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá káàkiri orílẹ̀-èdè àgbáyé náà ni mò ń kí. Ẹ jẹ́ ká jọ máa polongo ìyìnrere Ọlọ́run. Kò yọ anybody wá sílẹ̀, torí pé gbogbo ẹnikẹ́ni tó bá ti ju Jésù Kristi, ó jẹ́ ká mọ̀ pé òun náà ti ju ẹni náà ní ìjọba bàbá òun, ìyẹn lọ́dọ̀ Ọlọ́run lọ́hùn, torí pé ta ló ní wá tó ju Ọlọ́run ọba lọ? Ọ̀dọ̀ ẹ̀ láti wá, ọ̀dọ̀ ẹ̀ náà la máa padà sí. Bóyá o, bóyá ẹ fẹ́ o, bóyá ẹ kọ̀, ọ̀dọ̀ ẹ̀ náà ni. Lórí ètò Ọ̀run Ṣí la tún wà lénìí ní àtiléeṣẹ́ amóhùnmáwòrán Ìfẹ́ Ọlọ́run fún ayé yín. Òun náà ni a wà lọ́wọ́lọ́wọ́. Kí ni ìfẹ́ Ọlọ́run fún ayé yín? Òun náà la fẹ́ máa yànnàná báyìí. Ọ̀run ṣí, òun náà ni a máa kà, èyí tí a kọ látọwọ́ Olùṣọ́àgùtàn Enoch Adéjàre Adébóyè. Òun náà ni a máa yànnàná ní àárọ̀ yìí. Kí ni òun náà tí a fẹ́ bára wa sọ tí ó yẹ gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run fún ayé wa? Òun náà ni òfin. Àkọlé Ọ̀run ṣí èyí tí a máa gbọ́ ní àárọ̀ yìí, òun náà ni òfin ìfirọ́pò. Òfin ìfirọ́pò, òun náà ni a máa máa yànnàná báyìí. A rí Bíbélì ká wa tẹ̀níkà nínú ìwé Òwe orí 11 ẹsẹ̀ 8. Ìwé Òwe orí 11 ẹsẹ̀ 8, ibẹ̀ ni a ti rí Bíbélì ti èní kà, èyí tí a kọ láti inú ìwé Òwe. Ìwé Òwe náà, òun náà la ṣe ń lọ báyìí. Ẹ máa bá wa ká lọ. A yọ olódodo kúrò nínú ìyọnu, ènìyàn búburú sì rọ́pò rẹ̀. A yọ olódodo kúrò nínú ìyọnu, ènìyàn búburú sì rọ́pò rẹ̀. Èyí ni àkọ́sórí. Ta ni olódodo? Ta ni èèyàn búburú tí a yọ kúrò níbẹ̀, tí a fi a yọ èèyàn burúkú kúrò nínú ìyọnu, a wá fi èèyàn burúkú rọ́pò èèyàn olódodo? Ẹ máa bá wa ká lọ nínú Bíbélì kà wá títí àárọ̀ yìí, èyí tí a ó rí kà nínú ìwé Àìsáyà orí 43 ẹsẹ̀ 2 títí dé 4, orí 43 ẹsẹ̀ 2 dé 4, èyí tí òun náà kà báyìí wípé: Nígbà tí ìwọ bá ń la omi kọjá, èmi pẹ̀lú rẹ ni, àti láàárín odò, wọn kì yóò bò ọ́ mọ́lẹ̀. Nígbà tí ìwọ bá rìn ní inú iná, kì yóò bò, nígbà tí ìwọ bá rìn nínú iná, kì yóò jó ọ, bẹ́ẹ̀ ni ọwọ́ iná kì yóò ràn ọ́. Àmín. Bákan náà la tún lọ sí ẹsẹ̀ kẹta. Òun náà sọ fún wa báyìí pé, nítorí èmi ni Olúwa Ọlọ́run rẹ, Ẹ̀mí Mímọ́ Ísírẹ́lì, olùgbàlà rẹ.
Mo fi Íjíbítì ṣe ìràpadà rẹ, mo sì fi Etiópíà àti Ṣébà fún ọ. Ṣébà fún ọ. Ní ìwọ̀n bí ìwọ ṣe ṣe iyebíye tó lójú mi, tí ìwọ sì lọ́lá, èmi sì ti fẹ́ ọ nígbà èmi sì ti fẹ́ ọ, nítorí náà èmi yóò fi ènìyàn rọ́pò rẹ àti ènìyàn dípò rẹ, ènìyàn dípò rẹ. Èyí ni Bíbélì kà wá títí èní ibi tí a ti dá dúró lórí rẹ̀. Kí wá ní Olùṣọ́ Àgùntàn Enoch Adéjàre Adébóyè, kí ni wọ́n ní fún wa lénìí gẹ́gẹ́ bí ìwàásù ní àti ẹnu wọn? Iṣẹ́ tí wọ́n ní fún wa òun náà nílé. Ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì ní gbogbo ìgbà ni àwọn èèyàn a máa gbọ́ lẹ́nu mi nígbà tí n bá sọ pé ẹ gbé ìgbé ayé mímọ́, ẹ wà ní mímọ́. Ọ̀kan nínú àwọn òfin èyí tí ó léwu tí mò ń sọ nípa rẹ̀, òun náà ni òfin ìfinirọ́pò. Eléyìí ni òfin ẹ̀mí èyí tí a lè fi ìgbé ayé ẹlòmíràn ra ìgbé ayé ẹlòmíràn padà. Àwọn ènìyàn tó wà nínú ayé wọ́n mọ òfin yìí, wọ́n sì ń mú un lò. Ní àwọn àgbààgbà ní ilẹ̀ adúláwọ̀, wọn a máa sọ fún ọ wípé ní ìgbà tí ènìyàn kan bá wà èyí tí ó ń ṣàìsàn títí tí ó fi dé ojú ikú, àwọn babaláwo èyí tí a wà tí wọ́n wà ní ilẹ̀ adúláwọ̀, wọ́n mọ bí wọ́n ṣe lè ṣe tó jẹ́ pé ẹni tí ó ṣàìsàn tí dé ojú ikú yìí, wọ́n mọ bí wọ́n ṣe lè ré kúrò lórí rẹ̀ kí wọ́n ré sí orí ẹlòmíì tí ẹni tí ń ṣàìsàn tó ń lọ sí ojú ikú yìí tí ó sì wà láàyè wà lálàáfíà ara. Òfin ìfirọ́pò ó jẹ́ òfin ẹ̀mí. Ṣé wá rántí o, nínú ìwé Òwe orí 11 ẹsẹ̀ 8, èyí tí ó kà báyìí fún wa wípé a yọ olódodo kúrò nínú ìyọnu, ènìyàn búburú sì rọ́pò rẹ̀. A yọ olódodo kúrò nínú ìyọnu, ènìyàn búburú sì rọ́pò rẹ̀. Èyí ni àkọ́sórí wa ti tèní tẹ́ bá rántí lẹ́ẹ̀kan sí i. Ọlọ́run yóò yọ padà kúrò nínú bẹ́ẹ̀ nítorí pé kí ó lè bá lọ síbi ọ̀dọ̀ àwọn aláìlódodo. Bí o bá wá fẹ́ kú sí ipò kà, tó fẹ́ kú sí tó fẹ́ fira rẹ̀ rọ́pò àwọn aláìṣòdodo, ó wá sàn fún ọ kó kúkú bọ́ sínú àwọn tó ń ṣòdodo lénìí. Ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, arábìnrin kan tọ̀ mí wá pẹ̀lú ìwárìrì. Bẹ́ẹ̀ ni ó sọ wípé, bàbá, mo máa ní àlá wípé ọkọ òun ó rin ìrìn àjò tó sì jẹ́ pé ìpadàbọ̀ rẹ̀ òkú pẹ̀lú pósí rẹ̀ òun ni wọ́n gbé ránṣẹ́ wálé. Bẹ́ẹ̀ ni mo wá bi léèrè wípé, ǹjẹ́ ọkọ rẹ jẹ́ ọmọ Ọlọ́run bí? Bí ìwọ bá wá ní òye títí ọmọ Ọlọ́run, ǹjẹ́ ṣé ó ní òye ti ọmọ Ọlọ́run bí? Ó ní bẹ́ẹ̀ ni, ọmọ Ọlọ́run sánsan òun náà ló ń ṣe. Lẹ́yìn èyí bẹ́ẹ̀ la sì gbàdúrà lápapọ̀. Lẹ́yìn ọ̀sẹ̀ 2 tí eléyìí ṣẹlẹ̀, bẹ́ẹ̀ ni mo rí òbítúárì kan ní inú ìwé ìròyìn pẹ̀lú orúkọ àpèjẹ ti bàbá tí arábìnrin yìí ń jẹ́, tí jẹ́ orúkọ ọkọ rẹ̀. Mo wá lérò wípé sọ fún Ọlọ́run pé, Ọlọ́run, a ti gbàdúrà lórí nǹkan yìí kó má lè ṣẹlẹ̀. Ní ìgbà tí mo wá rí obìnrin náà ní ọjọ́ Sunday èyí tí ó tẹ̀lé, bẹ́ẹ̀ ni ó wá sọ fún mi pé kì í máa ṣe ọkọ òun tí òun sọ fún yín, òun ló kù. Àmọ́ àwọn ìkan lára àwọn ẹbí rẹ̀ tí a lè pè ní àràbàtàn rẹ̀ ni. A gba àdúrà Ọlọ́run sì yọ kúrò lọ́wọ́ ẹnu ikú. Bẹ́ẹ̀ ni àràbátan rẹ̀ èyí tí ò fi ayé rẹ̀ fún Ọlọ́run tí ò kìí ṣe àtúnbí, òun ni a fi rọ́pò rẹ̀. Ikú ọkùnrin èyí tí à ń sọ yìí. Bí ó bá wá jẹ́ pé o fẹ́ràn ara rẹ gidi gan o, ìwọ yóò gbé ìgbé ayé ìwà mímọ́ gẹ́gẹ́ bí àwọn olódodo. Ní inú ìwé kẹta Dáníẹ́lì, ibẹ̀ ni a ti rí Ṣédrákì, Méṣákì àti Àbẹ́dínígò èyí tí a gbé sínú iná tí iná ò sì jó wọn, tó sì jẹ́ pé àwọn tí wọ́n gbé wọn sọ sí inú iná, òun náà ni ooru náà bù pa. Àwọn arákùnrin Hébérù mẹ́ta èyí tí a gbé sínú iná, wọ́n máa jáde láìsí ìfarapa rárá ní ara wọn. Ní inú iná, iná tí a máa jó àwọn ènìyàn run. Ní ìgbà tí kò tí wá lè jó àwọn ọmọ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, ó le fún un láti jó àwọn ọmọ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ èṣù òun náà ni yóò jó. Ní inú Dáníẹ́lì orí kẹfà, ní ìgbà tí a sọ Dáníẹ́lì sí inú ihò kìnìún. Bẹ́ẹ̀ ni Ọlọ́run sọ fún àwọn kìnìún, ẹ gbọ́dọ̀ pa eléyìí jẹ o, ẹ gbọ́dọ̀ jẹ rárá. Àmọ́ ẹ mọ́ ṣèyọnu torí pé kí ni èmi yóò fi ìmíì kan míì rọ́pò fún yín. Àmọ́ nígbà tí ó fi di ọjọ́ kejì, ọba ti pa ní àṣẹ wípé kí wọ́n lọ kó gbogbo àwọn tí wọ́n sọ̀rọ̀ lòdì sí Dáníẹ́lì, kí wọ́n kó wọn sí inú ihò kìnìún èyí tí Dáníẹ́lì wà tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn sì kó àwọn tí wọ́n sọ̀rọ̀ dípò tí wọ́n sọ̀rọ̀ lòdì sí Dáníẹ́lì láti fi ìyà jẹ wọ́n, kó wọn sínú bẹ̀, àti àwọn ẹbí àti ará wọn ni wọ́n jọ kó jọpọ̀ síbẹ̀. A wá fi àwọn eléyìí a fi rọ́pò Dáníẹ́lì olódodo. Ẹ wá rí i pé òfin ìfinirọ́pò èyí tí à ń sọ̀rọ̀ rẹ̀ ṣe rí wípé ó dájú, ó sì jẹ́ nǹkan tí ó ṣe gidi. Yóò wá dáa kí ìwọ náà gbé ìgbé ayé ìwà mímọ́ kí o má bàa rí ìlòdì sí ìgbé ayé ìwà mímọ́ gẹ́gẹ́ bí àwọn ènìyàn búburú sí olódodo. Ibí ni a ti máa dúró lórí ìwàásù láti ọwọ́ Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè ní èní. Àmọ́ ká tó máa lọ, wọ́n fún wa ní ọ̀rọ̀ ìṣítí èyí tí a pè ní key points ní àárọ̀ yìí. Kí ni wọ́n sọ nípa rẹ̀? Wọ́n ní kí ìwọ kí ó jẹ́ olódodo ènìyàn èyí tí a yọ kúrò nínú ibi. Kí o má ya aláìṣòdodo èyí tí a ó fi rọ́pò àwọn olódodo. Kí Olúwa kí ó fún wa ní etí ìgbọ́ àti àyàgbàṣe, àti ẹni tó sọ àti ẹ̀yin tí ẹ̀ ń gbọ́. Mo gbà ládùúrà lẹ́ẹ̀kan sí etí ìgbọ́ àti àgbàṣe kí Olúwa kó gbé wọ̀ wá. Orí ètò yìí ni a ó ti dúró ní èní. Ìfẹ́ Ọlọ́run fún ayé yín. Kí ni ìfẹ́ Ọlọ́run fún ayé yín? Kí ni a fi rán mi ní àárọ̀ yìí kí a sọ fún yín? Ohun tí a fi rán mi ní àárọ̀ yìí kí a sọ fún yín ni pé ìfẹ́ Ọlọ́run fún ayé yín, èyí tí ẹ̀yin gbọ́ yìí, ẹ gbìyànjú, ẹ jẹ́ kẹ́lòmíì náà gbọ́, ẹ share ẹ̀ pẹ̀lú ẹlòmíràn kí ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Tẹ́ bá jẹ́ pé ọmọ Ọlọ́run ni, Ọlọ́run fẹ́ràn yín, ẹ sì fẹ́ kí àwọn ará àti ẹbí yín, ẹ fẹ́ kí wọ́n kú sípò ìkà gẹ́gẹ́ bí Lásà, gẹ́gẹ́ bí ọlọ́rọ̀ ṣe lọ sí ọ̀run àpáàdì, èyí tí ó wá sọ pé kí wọ́n jọ̀ọ́ kán jẹ́ kó ránṣẹ́ sílé ayé fún àwọn ènìyàn kí wọ́n má wá sí ibi tí òun náà wà yìí, kí wọ́n jẹ́ kí Lásárù kó lọ sí ilé ayé, kí ó lọ sọ fún àwọn èèyàn kí wọ́n yí padà. Kí la sọ fún wọn? Wọ́n jẹ́ kó mọ̀ pé bàbá wa Abraham, ó jẹ́ kó mọ̀ wípé àwọn èèyàn ṣì wà nílé ayé tí wọ́n ń wàásù ìhìnrere Ọlọ́run. Ní ìwọ̀n ìgbà tí wọ́n bá lè gba àwọn tí wọ́n ń wàásù ìhìnrere Ọlọ́run gbọ́, kò sí ohun kan tí òun lè ṣe sí o. Lásárù lè padà lọ sí ilé ayé. Èmi tìrẹ a ṣe wà láyé wà láàyè báyìí. A lè ṣe ohun tí a fẹ́. A lè pín ìhìnrere Ọlọ́run láti jẹ́ kí inú ọ̀run kí ó dùn sí àwọn tí ó wà láyé. Ṣé ìwọ náà fẹ́ kí inú Ọlọ́run kí ó dùn sí ọ bí? Gbìyànjú kí o share àti èní yìí fún àwọn ẹlòmíràn, jẹ́ káwọn náà rí wò.
Kí Olúwa kí ó bùkún ọ bí o ti ń ṣe. Ìfẹ́ Ọlọ́run fún ayé wa, òun náà ní ilé. Ìfẹ́ Ọlọ́run fún ayé wa ni kí á tàn ìmọ́lẹ̀. Ìfẹ́ Ọlọ́run fún ayé wa ni kí á dìde, kí á tàn ìmọ́lẹ̀. Torí bí o bá ti ń ṣe lé, ìwọ náà dìde, ó ń tan ìmọ́lẹ̀ ní eléyìí. Ibi tí o sì lè rìn dé, ọ̀rọ̀ eléyìí èyí tí ò ń ṣe àyí, ó rìn kọjá bẹ̀ lọ, ó rìn jù bẹ̀ lọ. Orílẹ̀-èdè Nàìjíríà ò lè lọ, àmọ́ ọ̀rọ̀ yìí ó lè lọ sí ó lè kọjá sí orílẹ̀-èdè Nàìjíríà, even kó tún ju orílẹ̀-èdè Nàìjíríà lọ. Lamẹ́ríkà, ní UK ní, kò síbi tí wọn ò ti lè gbọ́. Ìwọ náà kópa tiẹ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ ti Ọlọ́run láti èní lọ. Kí Olúwa kí ó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀ lẹ́ẹ̀kan sí. Kí Olúwa kí ó bùkún ìwọ náà bí o ṣe ń ṣe. Ọ̀nà wo lọ́lọ́run máa fi gbà bùkún rẹ? Ọ̀nà tọ́lọ́run máa fi gbà bùkún rẹ náà ni pé èmi ń bọ̀ kánkán, èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti fi fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀ ṣe rí. Báwo ni iṣẹ́ ọwọ́ tìrẹ náà ṣe rí ní àárọ̀ yìí nípasẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run? Ọ̀rọ̀ Ọlọ́run fẹ́ ká Ọlọ́run fẹ́ kí a tan ọ̀rọ̀ òun ká gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀, torí pé ìyè ni ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ rẹ̀ kò kí ń kú, ọ̀rọ̀ ẹ̀ yè títí ayérayé ni. Mo sì gbàládùra kí Ọlọ́run kí ó ṣe fún ọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, torí pé Ọlọ́run wa kì í ṣe Ọlọ́run tí ń ṣèké, kì í ṣe Ọlọ́run tó ń sọ̀rọ̀ tí kò kì í mú ṣẹ ni Ọlọ́run wa, Ọlọ́run tó ń sọ̀rọ̀ tó ń mú ṣẹ ni. Mo sì gbàládùra pé ìwọ yóò rérè iṣẹ́ ọwọ́ rẹ ní orúkọ Jésù bí o ti ṣe ń pín. Àmín. Orin Bàbá Àrà òun ni a fi wọlé ní àárọ̀ yìí nígbà tí à ń wọlé bọ̀, òun náà ni a sì fi ṣe ìjáde bí a ṣe ń lọ yìí. Ní ọ̀la, èmi àti yín náà ni a pàdé. Ẹ ṣeun púpọ̀. Bye for now. I love you all.